Aláròye máa wí o.
A ò ní í gbà kí Tinubu sọ Nàìjíríà di ẹlẹgbẹ́ òṣèlú kan ṣoṣo gírò. Pẹ̀lú wíwo sàkún bí nǹkan ṣe ń lọ lágbo òṣèlú orílẹ̀-èdè wa lásìkò yìí, olùdíje fún ipò ààrẹ lásìkò ètò ìbò gbogbogbò ti ọdún 2023, Ọ̀mọ̀wé Gbẹ́ngà Ọ̀làwẹ́pọ̀ Hashim, àti ìlú-mọ̀-ọ́n-kà lọ́ọ̀yà tí ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu rẹ̀ ní Amòfin àgbà Fẹ́mi Fálànà ti sọ pé àwọn ò ní í gbà kí ẹnikẹ́ni, títí kan ààrẹ orílẹ̀-èdè yìí, sọ Nàìjíríà di ti ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo gírò. Bẹ́ẹ̀ làwọn kò ní í yéé jà fún bí ètò ìṣèjọba àwa-ara-wa yóò ṣe rẹ́sẹ̀ wa gbòǹgbò lórílẹ̀-èdè yìí. Ọ̀làwẹ́pọ̀ Hashim ló tàkòtò ọ̀rọ̀ náà jáde nínú àtẹ̀jáde kan èyí tó fi lédè lẹ́yìn tóun àti àgbà ọ̀jẹ̀ lọ́ọ̀yà nní Fálànà pàdé, tí wọ́n sì jọ tilẹ̀kùn mọ́rí sọ̀rọ̀ nílùú Èkó. Ọ̀làwẹ́pọ̀ ló ṣàbẹ̀wò sí Fẹ́mi Fálànà lọ́fíìsì rẹ̀ tó wà lágbègbè Ìkẹjà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹrin tá a wà yìí, gẹ́gẹ́ bí apá kan ètò ìfikùnlukùn tó lóun ń ṣe káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí láti fèròwérò pẹ̀lú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìdàgbàsókè democracy. Nínú àtẹ̀jáde náà, Ọ̀làwẹ́pọ̀ ní ọ̀pọ̀ kókó ọ̀rọ̀ lòun àti Fálànà jọ sọ̀rọ̀ lé lórí. Lára rẹ̀ sì ni ìpinnu àwọn láti jà fitafita káwọn má sì gbàgbẹ̀rẹ́ nínú gbígbéjà ko ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń gbé ìgbésẹ̀ sísọ orílẹ̀-èdè yìí di èyí tó jẹ́ ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo ni yóò máa ṣàkóso, tí wọn yóò sì fẹ́ iná ẹgbẹ́ alátakò pa pátápátá. Wọ́n sọ pé irú nǹkan bẹ́ẹ̀ léwu gidigidi fún ìṣèjọba democracy, nítorí jẹ́-kí-n-jẹ́ ló ń máyò dùn àti pé kárìnkápọ̀ yíyẹni yẹni. Dípò bẹ́ẹ̀, bí ètò òṣèlú yóò ṣe dùn tí yóò sì rẹ́sẹ̀ walẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú oríṣiríṣiì, èyí tí yóò fáwọn ọmọ Nàìjíríà láǹfààní láti ṣe àṣàyàn bó bá ṣe wù wọ́n. Ọkùnrin olóṣèlú náà tẹnu mọ́ ọn pé òjò ti ń pa igún òun àti Fálànà bọ̀ ọjọ́ ti pẹ́ nídìí jíjà fún ìjọba rere, táwọn ń ṣọ́ gbogbo ọ̀nà láti rí i pé àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ dúró re, tí òṣèlú Nàìjíríà sì jẹ́ irúwá ògiri wá, èyí wù mí kò wù ẹ́, kì í ṣe èyí tí gbogbo olóṣèlú yóò rọ́ wọnú ẹgbẹ́ kan ṣoṣo péré. Ọ̀làwẹ́pọ̀ ní òun kò ní í dáwọ́ dúró láti máa lọ káàkiri láti máa bá àwọn alẹ́nulọ́rọ̀ sọ̀rọ̀, nítorí ìjà láti fẹsẹ̀ ìjọba democracy rinlẹ̀ kì í ṣe èyí tí ẹnìkan lè dá ṣàṣeyọrí rẹ̀, àgan ni àfi kí gbogbo wa jọ gbé e. Ó ní láti ọdún 1999 tí Nàìjíríà ti padà sí òṣèlú alágbádá tá a ti kúrò lábẹ́ ìjọba ológun la ti ní ẹgbẹ́ òṣèlú tó ju ẹyọ kan lọ. Sáà òṣèlú tá a sì ń lò lọ lọ́wọ́ yìí, ètò ìdìbò gbogbogbò tó ń wáyé lọ́dún mẹ́rin mẹ́rin ló ń gbé e ró, èyí tó lè wò bí a bá lọ gbà kí ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo gírò lu àwọn ẹgbẹ́ alátakò wọlé pátápátá, gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ ó rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí àwọn olóṣèlú àtọba àtìjòyè ṣe ń dà gìrì kúrò nínú ẹgbẹ́ òṣèlú alátakò tó gbé wọn dépò, àgàgà ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì ń ya lọ sínú APC, ti mú káwọn ọ̀jọ̀gbọ́n bẹ̀rẹ̀ sí í fura pé ó léwu tí Nàìjíríà bá lọ di orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan gírò. Faith Adébọlá ló jábọ̀ ìròyìn yìí fún Aláròye.